He urged Lagosians to take ownership of public facilities and remain vigilant. He called on residents to report suspicious activities, emphasizing that Lagos, as a hub attracting thousands of people daily, must ensure that everyone, while welcome, must exhibit good behavior. The special advisor to the Lagos State Governor on Tourism, Arts and Culture, Idris Aregbe, has called on Nigerians to unite for national development and be ambassadors of cultural heritage. He stated this during his visit to traditional custodians in celebration of Isese Festival. We have details in Jamiu Shonubi's report.
Isese Day, an annual celebration that pays tribute to the Yoruba people's traditional religious practices, is more than just a cultural event. It is a powerful reminder of the importance of preserving and honoring the customs that have been passed down through generations. In a bid to strengthen the connection between the ancient traditions and modern public affairs, Idris Aregbe, the special advisor to Lagos State Government on tourism, art and culture, paid a courtesy visit to traditional custodians during the season of the Isese Festival. He says the visit highlights the government's commitment to safeguarding and promoting the rich cultural heritage of the Yoruba people.
It's important to know that it's not just about Lagos, about the Yoruba race. But for us in Lagos, it means a lot to us. It means a lot to our traditions. It means a lot to our values and norms and what we believe in. The prayer is that may God continue to bless our Lagos, protect our Lagos, and promote everything that has to do with Lagos.
And we appreciate our governor and his team for approving the day, especially for the traditionalists to come together and offer special prayers to the nation, to the state, and to our communities at large.
On behalf of the traditional institutions in Etiosa and Lagos, we must again say thank you to the governor. Significance of Isese Day is for us to promote our culture, our heritage, and our tradition.
Citizens were charged to unite in their efforts towards national development with encouragement to be ambassadors of their cultural heritage.
We should always be law-abiding. Wherever we have orderliness, we follow the rules and regulations of the state, that kind of place will always thrive.
With prayers, dedication, and patience, all will be well. We should not indulge in raining abuses or curses on our leaders. We should pray for them, that God should guide them in the right way.
I just want to appeal to every Lagosians out there. So please, let's do what is right. Let's continue to understand and remember that Lagos is about hospitality. It's a home for all. But most importantly, like we said, like I've said, in as much as home for all, we should also respect the value and also respect that promoting Lagos is a task that must be done by everybody.
The celebration of Isese Day continues to grow in significance, serving as a reminder of the rich traditions that define the Yoruba people. It is also a crucial time for fostering unity, cultural awareness, and respect for diversity, not only within Nigeria but across the globe. Ayola Adelesi, LTV News.
In sports, the Nigeria Football Federation, NFF, has directed its technical director, Austin Eguavoen, to take charge of the Super Eagles Africa Cup of Nations qualifiers billed for 7th of September in Uyo against Rwanda. The NFF will this weekend make public the names of Super Eagles players invited for the AFCON qualifiers. We have details in this report.
The Super Eagles are expected to resume camping in Uyo on September 1 ahead of their 2025 AFCON qualifier against Benin Republic and Rwanda. The three-time African champions will welcome the Cheetahs of Benin Republic on September 7, starting at 5 p.m. at Godswill Akpabio Stadium in Uyo, and fly out to another 2026 World Cup qualifying rivals Rwanda 3 days later for a second AFCON qualifier. They are currently without a coach, with the Nigerian Football Federation stalling the appointment of a new handler following Finidi George's exit from the saddle in June. The body is currently torn between former Sweden coach Jan Andersson and Hervé Renard, with a vast experience in African football, having coached the national teams of Zambia, Angola, Cote d'Ivoire, and Morocco. Still with football, Nigeria's under-20 girls Falconets will take on Australia in Bogota for their first of two friendly matches organized by the Nigerian Football Federation to ensure team readiness for the FIFA Under-20 Women's World Cup taking place in that country from the 31st of August to September 22nd.
The team has now fully recovered from their long trip to Colombia and are now set to confront the Aussies. Coach Chris Danjuma and his crew, which now includes fitness trainer Chima Michael, have been taking the Falconets on drill since Monday in preparations for the clash with the Aussies on Friday in particular and for the World Cup finals generally. The clash with the girls from Down Under has been scheduled for 10 a.m. Colombia time, which is 4 p.m. in Nigeria on Friday. Danjuma squad from the qualifiers is now boosted by the presence of a number of players who have seen action with the Nigerian senior team, the Super Falcons, including defender Jumoke Alani, Rafiat Imuran, and Comfort Folorunsho, and forwards Opeyemi Ajakaye, Chiamaka Okwuchukwu, and Flourish Sebastian. Folorunsho and Ajakaye were in the Nigerian Under-17 squad that finished in third place at the FIFA Under-17 Women's World Cup in India 2 years ago. Other members of the squad also with the Falconets in Colombia are goalkeeper Faith Omilana and forward Aminat Omowumi Bello. The Falconets will tackle Mexico in another friendly match at the same venue on Monday.
For more news, connect with Lagos Television on these social media platforms. Many thanks for watching the news at 4. Please remember to call Lagos toll-free line 767 or 112 in case of emergencies. I am Bukola Taylor Cole. Up next are the Yoruba and Ogu versions of the news.
Ẹ káàsán, ẹ sì kú iṣẹ́ àtàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Èkó la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó, Ìkẹjà, la ti ń ròyìn látẹnu Olúfẹ́mi Àbáyọ̀mí. Àwọn ìròyìn náà nìwọ̀nyí ní sísẹ̀ntẹ̀lé. Gómìnà Babájídé Sanwó-Olú ti fajúro, bẹ́ẹ̀ ló bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí àwọn ọ̀bàyéjẹ́ ìlú gángan wọ̀lú ẹ̀dá kan gbé kọlù ọkọ̀ gbọ̀gbọ̀rọ̀ akérò BRT tó jẹ́ ti ìjọba, tí wọ́n sì tún ja àwọn èrò inú ọkọ̀ ọ̀hún lólè. Kọmíṣánná ètò ìròyìn ọgbọ́n inú ìpínlẹ̀ yìí, Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́, ló fọ̀rọ̀ ọ̀hún léde nínú àtẹ̀jáde ìfọ̀rọ̀wérọ̀ èyí tí gómìnà Sanwó-Olú ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n pè ní bíba dúkìá ìjọba jẹ́, ojúṣe ará ìlú àti ìjọba. Níbi ìjíròrò náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé bíba nǹkan ìní ìjọba jẹ́ kò fìgbà kan sí nínú àṣà ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ti ṣe jẹ́ kó di mímọ̀ pé ìwà yìí tó jẹyọ báyìí kò yàtọ̀ sí ìwà ọ̀daràn pọ́nbélé, kò sórúkọ méjì tí a sì lè pè é ju ìwà ọ̀daràn lọ. Bẹ́ẹ̀ ni gómìnà Sanwó-Olú wá kà á ní sísẹ̀ntẹ̀lé àwọn nǹkan ìní ìjọba tí wọ́n ti bàjẹ́ káàkiri ìlú tí kò lóǹkà, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ láàárín ìlú. Kọmíṣánná Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́ ní irú ìwà yìí jẹ́ èyí tí kò dùn mọ́ ìjọba ìpínlẹ̀ yìí nínú rárá. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gómìnà Sanwó-Olú ti wá pa á láṣẹ báyìí pé káwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbogbo ní ìpínlẹ̀ yìí kí wọ́n ṣàwárí àwọn ọ̀daràn ẹ̀dá náà tí wọ́n hùwà láabi náà. Wọ́n sì sọ dímọ̀ wípé wọn ò bá di odò kí wọ́n di àgbàrá, kí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò kí wọ́n rí dájú pé wọ́n gbé wọn, wọ́n gbọ́ wọn wá síwájú ìtẹ́ ìdájọ́, nítorí ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ní ìpínlẹ̀ Èkó. Olùgbà gómìnà lámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìgbafẹ́, àṣà àti ìṣe nílẹ̀ yìí, Idris Arẹ́gbẹ́, ti pè ìpè wípé ó pọn dandan fáwọn ọmọ orílẹ̀-èdè yìí láti wà ní ìṣọ̀kan kí ìdàgbàsókè tí à ń fọnrere rẹ̀ bá lè túbọ̀ bá orílẹ̀-èdè yìí sí i, kásùn tún jẹ́ aṣojú tó mọrírì ìgbélárugẹ àṣà lórílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Èkó.
Ó sọ̀rọ̀ yìí lásìkò àbẹ̀wò rẹ̀ sí àwọn alẹ́nulọ́rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àṣà nílẹ̀ yìí lásìkò ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe. Aṣojúkọ̀ròyìn wa Jamiu Ṣónúbí tó wà níbẹ̀ jẹ́ lábọ̀ pé àbẹ̀wò náà túbọ̀ jẹ́ kí àwọn ará ìlú mọ akitiyan ìjọba ìpínlẹ̀ yìí lórí ṣíṣe ìgbélárugẹ àwọn àṣà àtàwọn nǹkan tó rọ̀ mọ́ ìṣẹ̀ǹbáyé wa nílẹ̀ Yorùbá. Alàgbà Idris Arẹ́gbẹ́ ní ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe túbọ̀ ń dàgbà sí i lọ́nà tí wọn yóò fi mọ ọmọ bíbí ọmọ Yorùbá, àti pé yóò tún jẹ́ kí àwọn ará ìlú mọ ojúlówó ọmọ Yorùbá àtàwọn nǹkan tó rọ̀ mọ́ àṣà wa nílẹ̀ Yorùbá sí i. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gómìnà Babájídé Sanwó-Olú sa gbogbo ipá rẹ̀ láti lè túbọ̀ jẹ́ kí àṣà wa ní ìpín orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Èkó kó túbọ̀ gòkè àgbà sí i. Ìròyìn eré ìdárayá. Àjọ tó ń bójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí ti ṣe àgbékalẹ̀ ètò pé kí ọ̀gbẹ́ni Austin Eguavoen ṣì máa bójútó ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ wa Super Eagles fún ìdíje àti pèrègede fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, èyí tí ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti kéde rẹ̀ pé yóò wáyé ní Uyo, ìpínlẹ̀ Akwa Ibom, lọ́jọ́ 7 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí láàrin ikọ̀ Super Eagles ilẹ̀ wa àti orílẹ̀-èdè Rwanda. Àjọ NFF sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí yóò ṣiṣọ́ lójú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fìwé pè láti kópa lọ́sẹ̀ yìí fọ́ra ìlú láti mọ̀ wọ́n. Ìrètí wà pé ìpàgọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ wa yóò ṣí sílẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní Uyo ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ikọ̀ Benin àti Rwanda. Ìrètí wà pé Nàìjíríà yóò gbàlejò ikọ̀ Benin lọ́jọ́ 7 oṣù kẹsàn-án oṣù tó ń bọ̀ ní pápá ìṣeré Godswill Akpabio tó ń bẹ ní Uyo ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Tó kò jẹ́bi tí a rí mọ́ fún ìròyìn wa ti ọ̀sán òní, ẹ pàdé wa ní dédé agogo 6 ìrọ̀lẹ́ fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ìpínlẹ̀ Èkó. Àbámọ̀ tí ẹ bá rí àwọn ìṣẹ̀lẹ̀ tó nílò ìdáhùn sí ìjọba ìpínlẹ̀ Èkó ní kíákíá, ẹ pè 767 tàbí 112. Ọ̀fẹ́ ni àwọn òpó ìpè yìí. Ẹ jẹ́ ká máa rántí ní gbogbo ìgbà wípé ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe wa ni.
Mi kúdó hwemɛ bo sɔ kúdó azɔn sáfɔnnu gbɔn. Linlin kléwún wɛ to mi de jɛ sɔn tẹlifíṣɔn Awɔnlin tɔn. Kefas Mawutɔnji Daniel wɛ nyikɔ nyɛtɔn nɔ nyi. Ayimatɛngán mítɔn Babajide Sanwo-Olu ko ɖɔ xo jagɔ do le mɛ he fɔn gu bo hɛn axisihun axɔlu tɔn ayimatɛn Awɔnlin tɔn ye nɔ ylɔ ɖɔ mɔ BRT gble ɖo bɔ ye sɔ jɛ ajo do axisi he tin to hun lɔ mɛ to jlɛ lɔ mɛ lɛ. Gbeɖetɔ na ayinamɛ tɔn, tito ayinamɛ tɔn Gbenga Mɔtɔsɔ he ɖɔ ayimatɛngán mítɔn Babajide Sanwo-Olu ɖɔ mɔ do hia ɖɔ oganɖuɖu ma yi gbe na walɔ danuwiwa tɔn gbɔn alɔkpa ɖekpokpo mɛ. Mɔ wɛ e ɖɔ nuhɛngble danuwatɔ lɛ tɔn ɖi miyɔngbantin hinhɔn sɛ sɔn tɛn tɔn mɛ, miyɔngbankan finfin bɛ, axɔluhun hinhɛngble kpo walɔ mɔnkɔtɔn lɛ kpo basi osunu wiwa bɔ danuwatɔ he wa mɔ lɛ na sɔ kpan nukɔn hwɛ to jlɛ tɔn mɛ to sa ɖekpokpo mɛ he ye wa mɔ te. Ehe ka sɔ basi to dinvie, ye na kpan nukɔn hwɛ jan ko wɛ. Ayinamɛtɔ vivi ayimatɛngán tɔn do tito hwɛntintɔn gbɛɖuɖu kpo jɔwamɔnu kpo tɔn ji to Awɔnlin, Idris Arẹ́gbẹ́ ko ɖɔ na Nigerianu lɛ ɖɔ na ye ni sin alɔ do kpɔ na nukɔnyiyi ɖagbe kpo hwinhwɛn do aga kpo ɖokpo yinyin kpo ni do tin na ye ni do sɔgan ze nukunmɔnu, ye ni nyi nukunmɔnu ɖagbe na jɔwamɔnu mítɔn lɛ to awa lɛ kpo ji to fi ɖekpokpo ye mɔ ye te. Linlinkantɔ mítɔn Jamiu Sonubi ɖo gbe na mí ɖɔ mɛɖaxo Idris Arẹ́gbẹ́ ɖɔ mɔ to hwenu ye to oxwe jɔwamɔnu oxwe he tɔn basi te to alɔnu to ayimatɛn Awɔnlin tɔn. Mɛ he xo ɖu to nuwiwa lɔ mɛ alɔkpa alɔkpa lɛ kpo wɛ xo kpli do nuwiwa lɔ kɔn biba E ma tlɛ sɔ nyi Awɔnlin ma tɛn co wɛ ye basi nuyiwa lɔ te gba, shigba ye basi to ofi lɛ kpo to otogbo he mɛ, mɔ wɛ ye sɔ basi ɖo to oto ayihɔn to blebu tɔn mɛ ga. Ayihún dida. Bɔlu go kpɔngbɛ NFF Nigeria tɔn lɛ ɖɔ na Austin Eguavoen ɖɔ ni kpe nukun do Super Eagles lɛ go to hwenu na ye na xo bɔlu otɛn hwinhwlɛn na do xo AFCON, enɛ bɔlu xixo mɛyigbaji tɔn xɛ hatɔ yetɔn Benin tɔn kpo Rwanda tɔn lɛ kpo to Akwa Ibom sin ayimatɛn. Osɛ fifo he ja wɛ NFF na ylɔ nyikɔ bɔluxotɔ Super Eagles lɛ tɔn he na bɛ mima to bɔlu xixo lɔ mɛ te. Azan tintan osun 9tɔ enɛ osun he ja tɔn wɛ Super Eagles lɛ na biɔ vaxɔ awule tɔn mɛ to Uyo na do ɖo nukun bɔlu xixo to ye kpo Benin yigba kpo cɛncɛn kpoɖɔ ga to Rwanda kpo to azan 3 cɛncɛn xɛ yeɖe lɛ. Benin yigba ji wɛwɛ Nigeria na xo xɛ to azan 7tɔ osun 9tɔ tɔn to ayihundanji Godswill Akpabio tɔn to Uyo bo na sɔ tɔn hwɛn sɔ yi Rwanda to azan 5tɔ gbe. To alɔnu dinvie Super Eagles lɛ ma tindo mɛkplɔntɔ ɖe to nukɔn yeɖe tɔn. Mɛ mitɔn lɛ mɔ na gan le to dinvie gba, ɖe kpo lɛ kpo kpete mi na se to gan 6 mɛ hwejayi kaka jɛ hwenɛnu. Eyin ɖɔ nujijɔ ajiji ɖe wa jɔ to awa mitɔn ji, mi tɛnkpɔn mi ylɔ alokan 767 kavi 112 vɔnu we awe lɛ kpo. Nyɛ Kefas Mawutɔnji Daniel ɖɔ nu do mi ɖɔ mɔ na mi ni kudo azɔn.